Yeah, I'm calling on Nigeria government. Make they do something fast about all this AI something wey dey go now. This thing will cause a lot of damage in this country. Because one person send me one video now, e dey use am threaten me. They put me and one married woman for one bed inside hotel with naked. Tẹ́ bá rí okó tó wà lábẹ́ ẹ̀ nìyẹn, okó mi kọ́ nìyẹn o, okó mi ògùn tó yẹn o. Ẹ jọ, mò ń sọ o, if you dey send you any my naked video or picture, no be me o, na AI picture or video, na AI o. They come tell me say make I pay 5 million. Ẹ ní jèrè ẹ̀yin olórí burúkú. I resemble person wey get 5 million? Torí pé ẹ ti gbọ́ pé Road Hotel and Apartment wọ́n fún mi ní 5 million àti Samagodi. So gbogbo owó yẹn báyìí kí n dẹ̀ kó lé yín lọ́wọ́. Exactly 5 million yẹn náà lẹ́dẹ̀ béèrè. So mi ì jẹun látijọ́ yẹn, mi ì jẹun, mi ì ṣe kankan, mi ì náwó yẹn látijọ́ yẹn. Ẹ ní kúre. 5 million kọ́, 10 billion ní. Nigeria government, this AI video, it will cause a lot of things. Now wọ́n put èmi àti married woman pọ̀ sórí bẹ́ẹ̀dì pàǹbára wa sùn. They come dey use that one dey threaten me. Abeg, you that do that video, it's better you delete am. No send am out o, people go believe am o. Èmi dẹ̀ kọ́ o, ẹ̀mí lẹ́ni ẹlẹ́ni kó lé ọkọ ẹ o. AI video ni o, no be real me o. Nigeria government, do something about this AI video abi AI something. It will cause a lot of damage in this country. Now wọ́n ti fi create okó mi síta báyìí, ojú mi ló wà ń bẹ̀, but sáà no sabi my okó ni. Oko èmi kọ́ ni mo lóko tí wọ́n tó wà ń bibẹ̀ náà. Okó mi òkun tó yẹn náà, adé orí okó mi ò rí báyẹn. Ẹ wo, ok, tí ẹ bá sèmi mo kọ́kọ́ rí fídíò yẹn báyìí, anybody that see that video that go believe am. Marry woman nínú hotel pẹ̀lú èmi, kí mò ń wá kiri? Ó dáa.
You are single? Wow, that's good. I'm also a single. If you don't mind, you understand. You see this life, you don't you meet your partner at anywhere. You understand? So the way I see you, Mama, I feel like we have.
Ìjọba.
I feel like I just want to say, will you marry me?
Just like that?
Sorry. I
Marry you? You are seeing me for the first time and you are telling me you want to marry me.
I don't mean, see, it's because I'm real. I'm not fake. I don't want to toast you.
You don't want to toast me. What are you doing?
I don't want to toast you like, hey, I will be lying, say I'm so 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 person. I'm not a proud person.
How do you toast?
Yes, I'm real. So, I be kind with Marufu.
So who are you?
Are you not educated?
O lè fẹ́ fẹ́ mi báyìí?
You are not educated.
I am educated.
You are not educated.
I am a graduate.
You are graduate and you are not here English.
English ni kí ló ń sọ?
All right.
Ọ̀rọ̀ àbá.
All right. See, allow me in your life and enjoy. Let us be enjoying life together.
Fine boy.
You see, fine, but tá a bá yọ ìlà kúrò.
Àbí ìlà yẹn gan wà spa.
Okay, ìlà, you see, èmi tẹ̀rọ pé I think that ìlà will be disqualify me. But I don't know.
Ìlà máa ní English, ìlà ò ní English ni.
Already.
Eh?
Ìlà ní English now.
It's it's Tarabama.
What is Tara what?
Don't mind my Tarabama.
Tarabama.
I'm not mad. Yeah, I'm mad because of you.
You are mad because of me.
Yes. Are you accepted?
Níbo?
Ó wà ní kò sí wàhálà.
Níbo? Accept níbo?
Oya, hug me for me to know you are accepted.
Tí bá fún ẹ gbàjú. Hug me. Kí ló fẹ́ fi hug mi? Ẹrù tí ẹ ẹ wò gbogbo eléyìí.
Ibi tó ń pa mí gangan ni.
Àjọ.
Ẹrù ò bà ẹ́.
That's what is killing me.
O fẹ́ dúró sórí ibi, o fẹ́ para ẹ ni.
Okay, don't use just don't mind my condition or whatever.
Condition ó rọ ní apá
Use this 200 not opportunity birthday to accept me.
To accept you. Okay, mo accept.
Wow! Thank you.
Ojú ẹ ló yẹ ká wá tó ojú yìí tó yí bí ojú ẹlẹ́yìn.
Ah, God. Thank you, everyone.
Are you happy now?
I'm happy. So Yes.
Because kò síbi téèyàn ti lè rọ́pò ẹ̀. So ẹ mọ̀ pé birthday Tunde Ednut là ń ṣe lẹ́yìn.
We will be using that one.
Ẹ jẹ́ kó yé wọn pé bùkátà wà nílẹ̀.
You will be.
Àwọn máa gbé. Òun náà tó ti rí ẹrù tó tó yìí, ó mọ̀ pé bùkátà wà nílẹ̀.
I will carry her. I will carry Ah, ẹ̀dùn gan.
Ṣé wọn náà ò rí mi láti dùn? Carry, I carry back, I carry front. Ó ti mọ̀ pé ẹrù nìyẹn.
You get back, ah, you get front. I can't leave am.
Ṣé ti wà ókè báyìí?
I'm okay. So date wo ni ká mú?
Àfún kí ni?
Láti ṣe kí nìyẹn?
Wedding.
Ṣé ká bẹ̀rẹ̀ láti jọ̀ọ́ má bínú.
Wedding, ẹ ṣe ń Ẹ ti láwọn èèyàn.
Ṣé mọ̀ pé Tunde Ednut ti ẹ̀hún Táwa yìí.
Ok. Ẹ ká kúkú lo àwọn rice wọn.
A máa náwó, a máa ṣe gbogbo bí mo lè ṣe wà ní ilẹ̀ fífi mo mọ́ nìkan. So can you just help her with just 500K?
Ẹ pa 500.
500,000.
You are too compassionate.
Ẹ ò Túndé bẹ́ẹ̀dẹ̀ Túndé náà ni.
Ẹ kí wọ́n lè ṣẹlẹ̀ sí, a máa náwó mẹ́rin ṣáà ní náwó ni.
Àwọn kí ló ṣe 500? Ó sọ.
Mo ní ìdí ẹ̀ ní kó sọnù.
Ẹ máa Ṣé mi?
Wàá rí ni ó máa rí. Mhm.
Ok, kí n fún 500.
₦500 kọ́ o.
Wọ́n ti ní kí n má màá rí. Àní ìmà rí.
Àwa má rí o.
Mo ní mi
Òṣèlú má rí. Èmi gan wọkọ̀. Ṣé wọ́n ẹ̀mí ni?
Ẹ má gbà mí o.
Èmi gan wọkọ̀ torí ọkọ mo ṣe wá bílẹ̀ ní. Ò ní má rí.
Ọkọ tí wọ́n tó bá yẹn Nàìjíríà.
Èmi ti jáde, wọ́n dẹ̀ sọ fún mi pé ẹni tó bá ti kọ́kọ́ kọ ẹnu sí mi báyìí, ọkọ mi nìyẹn. So torí pé wọ́n ló kọ́ kẹnu sí mi bí ìwọ ni. For life ni, kò síbi tó ń lọ.
Slip of tongue ni àbí?
Bẹ̀bẹ̀ mo ní mi fẹ́ fẹ́ yàwó.
Ó máa fẹ́ o, máa fẹ́ lè yí.
Ẹ má gbà mí, ẹ̀yin ITV. Ẹ má gbà mí.
Ó máa rẹ́rù Ó máa rẹ́rù, ó máa rí abuké tẹrùtẹrù ní o.
Kò fẹ́ yàwó ṣé tọ́wọ́ yín wà yẹn?
Ẹ tá bá ti lè yọ tí ọ̀rọ̀ 500
Èló wá ní ká gé sí?
Èwo ni gígé? Ká mọ̀ kò wó sí owó kọ́ nífẹ̀ẹ́.
Love, ah, ní Nàìjíríà táwa.
Natural love ló dáa.
Ṣé mi jẹ́ ìyàwó àbí mo jákọ̀ bí ọmọ ẹ̀?
Natural love ló dá.
Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ọmọ ìlú bo ni love? Ìlú wo ló ti wá?
It's a love of heaven na.
Love of heaven. Heaven gan mọ̀ pé kò sí fẹ́.
So abeg, let's remove money and let's continue our love.
Mo ti gbọ́.
Love.
Wọ́n ti already sọ fún mi náà ní pé tó wá ti kọ́kọ́ tó sí mi náà lọ́kọ.
Ẹ bẹ́ẹ̀ ni.
So together.
Nítorí sọ fẹ́mi náà ni pé ẹni tẹ́mi náà bá pàdé níbi birthday tó dẹ̀ náà, that is the person that will be married and is the person that will change my life.
Ẹrú èmi wá ni.
Eh.
Ọ̀nà wo mo fẹ́ fi change life?
Ah, you dey carry my bùkátà na.
Àwọn olóṣì. Lórí bùkátà, ó ti mọ̀ pé léyìí gan fúnra rẹ̀ bùkátà.
Màá ṣe dáadáa.
Wàá ṣe dáadáa lọ́nà wo?
I will perform well.
Perform.
I will be performing well. Mo máa strong. Màá lọ màá gbó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.